Aláròye máa wí o.
Ààrẹ Tinubu kò déédé dépò náà, àwa la gbé e débẹ̀, ẹ jẹ́ kó lo sáà kejì sí i, Ọ̀ṣọ́bà. Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ilé wa tó tún fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Àrẹ̀mú Olùṣègùn Ọ̀ṣọ́bà ti sọ pé kì í ṣe agbára tàbí ọgbọ́n inú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi dépò pàtàkì tó wà yìí, ṣùgbọ́n àwọn táwọn jẹ́ ojúlówó olóṣèlú ẹ̀yà Yorùbá lórílẹ̀‐èdè yìí làwọn rọ̀gbà yíká táwọn sì ṣèrànlọ́wọ́ fún un láti di ààrẹ orílẹ̀‐èdè yìí. Nínú ètò pàtàkì kan tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí nílé ìtura ìgbàlódé kan tí wọ́n ń pè ní Èkó Hotel and Suites tó wà ní ìlú Èkó ní Àrẹ̀mọ Ọ̀ṣọ́bà ti sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń bá àwọn olóṣèlú bíi tiẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá sọ̀rọ̀. Ó ní kì í ṣe Ààrẹ Tinubu ló sọ ara rẹ̀ di ààrẹ orílẹ̀‐èdè yìí. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá tá a jẹ́ ojúlówó olóṣèlú nílẹ̀ yìí la ṣèpàdé láàrin ara wa tá a sì fẹnukò pé ká ṣàtìlẹ́yìn fún Tinubu kó lè dépò pàtàkì ọ̀hún. Àní ṣá, ẹ̀yà Yorùbá ló kù láti dépò náà, Tinubu sì lẹ́ni tá a fẹnukò lé lórí láti ṣàtìlẹ́yìn fún lásìkò náà. Lásìkò ìpàdé pàtàkì kan tó wáyé lọ́dún 2007 la ṣèpàdé láàrin ara wa. Àsìkò náà la fẹnukò pé kí Tinubu lọ́ọ́ dupò pàtàkì ọ̀hún. Ní nǹkan bíi ọdún 17 sẹ́yìn báyìí láti ṣèpàdé láàrin ara wa ní kété tí Tinubu ti fipò gómìnà ìpínlẹ̀ Èkó sílẹ̀ tán ni. Ìpàdé pàtàkì tí a ṣe nílé Alhaji Hamzat nígbà náà ni pé kó máa múra sílẹ̀ láti dupò ààrẹ orílẹ̀‐èdè yìí láìpẹ́ yìí. Inú ìpàdé náà la sọ fún un pé kó fi òṣèlú ìpínlẹ̀ tàbí ti agbègbè rẹ̀ sílẹ̀, kó máa múra fún ti gbogbogbò. Ọ̀pọ̀ ìgbà làwọn olóṣèlú ilẹ̀ Yorùbá máa ń ní ìjákulẹ̀ lásìkò tí wọ́n bá fẹ́ẹ́ dupò pàtàkì bíi ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀ àwa tá a wà níbí láti ṣàtìlẹ́yìn fún olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà ayé rẹ̀ láti dépò pàtàkì náà, ṣùgbọ́n kò bọ́ sí lọ́wọ́. Bákan náà la tún gbìyànjú fún olóògbé MKO Abiola nígbà ayé rẹ̀ pé kó dipò ààrẹ orílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n kò já mọ́ òun náà lọ́wọ́. Kódà ó fi ẹ̀mí rẹ̀ di nígbẹ̀yìn ni. Wọ́n pa ọ̀pọ̀ lára àwa tá a ní èròǹgbà gidi lọ́kàn láti jẹ́ kí ìlú yìí dáa lásìkò náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé díẹ̀ nínú àwa tá a jà fitafita lásìkò náà ṣì wà láyé báyìí. Ojú wa ló ṣe tí Tinubu fi di ààrẹ orílẹ̀‐èdè yìí. Fún ìdí èyí, Ọ̀ṣọ́bà wàá rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ẹ̀yà Yorùbá gbogbo pé kí wọ́n gbárùkù ti ìṣàkóso ìjọba Tinubu lásìkò yìí kó lè rí sáà kejì ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ó ní tó má fààyè gbálẹ̀ kan sí i, á sọ̀lúdẹrùn fún kálukú wa ni, nítorí pé òun nìkan ló ṣojú ẹ̀yà Yorùbá nílé lóko báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.